Tí màá mọ bó bá ṣe jẹ́.
Kò sí ìjà láàrin èmi àti Pàṣọ, àwọn onílara ló fẹ́ẹ́ da àárín wa rú - Táyé Currency. Bí awuyewuye kan bá ń lọ láàrin àwọn onífújì lásìkò yìí, ìjà tí gbogbo ayé gbà pé ó wà láàrin àwọn ìràwọ̀ olórin fuji méjì ní Alhaji Wasiu Alabi Pasuma pẹ̀lú Alhaji Adébísí Àkàndé Currency ni. Ó ti lé ní 30 ọdún tí àwọn olórin méjèèjì ti wà gẹ́gẹ́ bí olólùfẹ́ nítorí ìbáṣepọ̀ ọ̀gá àti ọmọọṣẹ́ tàbí bàbá àtọmọ nígbà míì pàápàá ló wà láàrin wọn. Bí bátànì orin àwọn méjèèjì ṣe tún wá jọra wọn kò jẹ́ kó ṣeé ṣe fún ẹnikẹ́ni láti wọ àárín wọn bó ti wù kí onítọ̀hún gàǹgà tàbí kó gòǹgò tó. Ṣùgbọ́n ṣàdédé ni nǹkan yí bìrí lójijì tó jọ pé ìjà dé sáàrin wọn tó bẹ́ẹ̀ tí àwọn èèyàn kò rí àwọn méjèèjì ní sàkání ara wọn mọ́. Ìwádìí Aláròyé fìdí ẹ̀ múlẹ̀ pé láti ọdún 2002 nìjà ti wà láàrin àwọn olólùfẹ́ méjèèjì wọ̀nyí, ṣùgbọ́n nítorí Táyé Currency jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà tó ní ẹ̀mí ìdáríjìn àti àtẹ̀mọ́ra kò jẹ́ kí àwọn èèyàn mọ nǹkan tó ń lọ lásìkò yìí. Lọ́dún náà, bàbá Ọ̀nàrẹ́bù, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń pe ọkùnrin ọmọ Ìbàdàn yìí, ṣe àwo orin kan tó kọ àkọlé ẹ̀ ní Àgbàlagbì. Ó lo àkọlé náà nítorí àṣà tó wà lójú ọpọ́n láàrin àwọn ọmọ ìgboro lásìkò náà nìyẹn. Lásìkò náà, Báwàsí tàbí Kìnìún Aláàjì gẹ́gẹ́ bí díẹ̀ nínú orúkọ tí Pàṣọ ń jẹ́ kò sí nílé. Ṣùgbọ́n bó ṣe ti òkèèrè tó lọ dé nígbà náà, òde eré tó kọ́kọ́ lọ lọ́dún náà, Táyé ló kọ́kọ́ kọrin bú. Nígbà náà ni ọ̀gá ńlá fújì forin sọ̀rọ̀ sí ẹni tó ń pè lọ́mọ rẹ̀ nídìí iṣẹ́ orin náà. Ó ní bí ẹnìkan bá pe ara rẹ̀ ní Àgbàlagbì níbì kan, kí wọ́n sọ fún un pé òun Pàṣọ kì í ṣe ẹgbẹ́ ẹ̀, ìyẹn Currency, nítorí òun gangan làgbàlagbà tó ju Àgbàlagbì lọ. Bó lẹ̀ jẹ́ pé Currency kò bá a jiyàn, tó jẹ́ pé gbogbo ibi tí Pàṣọ bá ti ń lọ lẹ́yìn ìgbà náà ló máa ń bá a lọ, tí kò sì yéé máa pè ní ọ̀gá ẹ̀ nígbà kọ̀ọ̀kan. Olólùfẹ́ Pàṣọ kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ láìpẹ́ yìí sọ pé ọ̀rọ̀ náà dùn Táyé nígbà náà, ó kàn ká sára látìgbà náà lásán nítorí ọ̀wọ̀ tó ní fún Báwàsí ni. Ó ní orin kan tí bàbá Ọ̀nàrẹ́bù wa kọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tó ṣàlàyé bí àwọn olórin kan ṣe máa ń kọ́pì style orin olórin míì ló wá bí Pàṣọ nínú tí ọ̀gá ńlá fújì kò lè mú mára mọ́. Nínú orin ọ̀hún lolórin Ìbàdàn yìí ti sọ pé nínú iṣẹ́ orin fújì àwọn kan wà tó jẹ́ ìlànà orin onífújì míì làwọn máa ń kọ kó tó di pé wọ́n lo ìlànà ìṣọwọ́kọrin tiwọn náà. Pàṣọ wà lára àwọn olórin tó dárúkọ nínú ọ̀rọ̀ náà. Ó ní ìlànà orin tó ń dá àwọn ènìyàn lárayá bíi ti Òbésèré ni Pàṣọ fi ń kọrin. Èyí ló bí Pàṣọ nínú tí akọ̀wé ìròyìn ẹ̀ sì fún Currency lésì pé ńṣe ló ń fọ̀rọ̀ náà kan ọ̀gá òun lábùkù. Aláròyé gbọ́ pé látìgbà náà ni Pàṣọ ti ń sọ fún àwọn tiẹ̀ pé wọn kò gbọ́dọ̀ pe Táyé Currency sóde eré wọn mọ́, tí àwọn olólùfẹ́ ẹ̀ pàápàá sì ń lérí léka sí ọmọ Ìbàdàn náà pé àwọn kò gbọ́dọ̀ rí lẹ́kọ̀ọ́ tí í ṣe ibùgbé Pàṣọ olólùfẹ́ àwọn, bí bẹ́ẹ̀ kọ́ ilẹ̀ yóò ga jù lọ. Àwọn olólùfẹ́ àwọn méjèèjì wá túbọ̀ fẹ ọ̀rọ̀ náà lójú pẹ̀lú bí àwọn èèyàn Pàṣọ ṣe ń bú Táyé tí wọ́n ń pè ní alárìífín àti afojú olóore gúngi. Bẹ́ẹ̀ náà làwọn olólùfẹ́ bàbá Ọ̀nàrẹ́bù ń sọ̀rọ̀ sí Pàṣọ, wọ́n ní òun gangan làgbàyà tó fẹ́ máa mú ọmọ ọlọ́mọ sìn bí ẹrú lọ títí láé. Wọ́n ní béèyàn bá tiẹ̀ kọ́ṣẹ́ lọ́dọ̀ èèyàn, ó ṣàyẹ kí òun pàápàá dọ̀gá lọ́jọ́ kan, kí òun náà sì wà lómìnira lẹ́yìn tó bá ti ṣe freedom tán. Ṣùgbọ́n nígbà tí akọrin wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Táyé Currency nìbàdàn láìpẹ́ yìí, ọkùnrin olórin náà sọ pé kò sí ìjà láàrin òun àti ọ̀gá òun, bẹ́ẹ̀ làwọn kò lè jà láéláé, àti pé àwọn èèyàn kàn ṣe òun gbọ́ lórí ọ̀rọ̀ tí òun sọ nípa style orin Pàṣọ ni. Gẹ́gẹ́ bó ṣe sọ, ọ̀gá mi ni Pàṣọ, kì í ṣe pé àwọn ló kọ́ mi níṣẹ́ fújì, bẹ́ẹ̀ ni mi ò gbérin lẹ́yìn wọn rí, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹnìkan tí mo fẹ́ràn púpọ̀. Láti ọdún 1993 lèmi pẹ̀lú wọn sì ti jọ ń bá a bọ̀. Àìmọye ogun ni mo ti jà nítorí Pàṣọ, ẹ̀yìn wọn ni mo máa ń wà ní gbogbo ìgbà. Ọ̀pọ̀ àwọn tí èyí kò dùn mọ́ nínú ni wọ́n nífẹ̀ẹ́ sí kí ìjà bẹ́ sílẹ̀ láàrin wa, kán lè máa fi mí ṣe yẹ̀yẹ́ pé ṣótán, ṣe bí ẹni tó máa ń gbìjà náà nìyẹn lẹ́jọ́ ń jà yẹn. Kò sí bí èèyàn ṣe jọ máa wà tí ẹnìkan kò ní ṣe àṣìṣe láti ṣe ẹnìkejì lọ́jọ́ kan. Tó bá jẹ́ pé mo ti gba irú ọ̀nà bẹ́ẹ̀ ṣe Pàṣọ, mo mọ̀ pé wọ́n á dáríjì mí nítorí Pàṣọ kì í ṣe ẹni tí máa ń bá ènìyàn jà, bẹ́ẹ̀ lèmi náà kì í ṣe oníwàhálà ènìyàn rárá. Bẹ́ẹ̀ ni Táyé Currency sọ. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.
Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.